Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí ṣe dáadáa làbálẹ̀. Bẹ́ẹ̀ ni o, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ìròyìn ní yàjóyàjó òun leléyìí o. Lọ́wọ́ yìí, àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n ti jáde síta o. Wọ́n ní pé kí olúkálùkù kó máa ṣọ́ agbègbè ẹ̀, ẹ máa ṣọ́ àdúgbò yín. Tẹ́ bá rí àwọn ojú tó jẹ́ pé ẹ rí rí, ẹ pe àwọn ọlọ́pàá. Tẹ́ bá rí ojú tó jẹ́ pé ẹ máa rí ojú yìí rí ládùúgbò yìí, kí ló fà á? Ìdí rèé o. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìròyìn náà ní pé gbogbo àwọn agbésùnmọ̀mí, pàápàá jùlọ àwọn bókobòko tí wọ́n pa kù, tí Donald Trump tó ju àdó olóró tó pa kù. Ẹ mọ̀ pé àwọn kan nú wọn, ọ̀pọ̀lọpọ̀ nú wọn kú, ṣùgbọ́n láwọn kan tó jẹ́ wípé bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Intel ó ti reach out pé wọ́n ti ń sá wọnú abúlé, àwọn kan ti ń sá wọ gbogbo àwọn ìlú Èkó, wọ́n ń sá wọ ìlú Oǹdó, wọ́n ń wọ oríṣiríṣi àdúgbò. Láìpẹ́ náà, ṣe gbogbo wa náà la rí àwọn tí àwọn Àmọ̀tẹ́kùn tó ń mú mọ́lẹ̀. Now, wọ́n ní àwọn ọmọ ológun ti bẹ̀rẹ̀ sí ní track wọn pé lẹ́yìn tí wọ́n rí pé àdó olóró yìí dún gbàm tí ó pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, nǹkan tí gbogbo wọn wá ń ṣe ń sìn ni pé wọ́n wá ń sá káàkiri, wọ́n ń sá káàkiri. Àwọn kan tẹ̀ jẹ́ ká mọ̀ wípé kán check gbogbo àwọn abúlé yẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ará bíi wọ́n lè ti sá wọ àwọn abúlé tán máa lọ máa bá àwọn ará abúlé, wọ́n máa bá wọn máa gbé. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ ìlú níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ lajú yín o. Gbogbo àwọn tí àwọn àjọ Amẹ́ríkà, orílẹ̀-èdè Amẹ́ríkà, tí wọ́n pa kù, tó jẹ́ pé àwọn bókobòko, gbogbo wọn ní wọ́n ti ń sá káàkiri báyìí. Wọ́n ń wá ibi tí wọ́n máa forí wọn sí. Eléyìí kẹ̀dẹ̀rẹ̀ ó léwu púpọ̀, nítorí pé ká tó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n tún lè lọ regroup, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ. Bí ìròyìn náà ṣe ń lọ, wọ́n ní pé àwọn ọmọ ológun Nàìjíríà, wọn ò sùn, wọn ò sùn rárá lórí ọ̀rọ̀ yìí. So ìdí rèé kí olúkálùkù náà ẹ má sùn. Bẹ́ẹ̀ ni, ẹ má sùn lórí ọ̀rọ̀ yìí. Anybody tẹ́ ẹ bá rí ládùúgbò tó ń rìn gbèrègbèrè, tẹ́ mọ̀ pé ẹ rí rí, tẹ́ ń wo bí suspect, ẹ tètè report ẹ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, wọ́n ní pé wo, tẹ́ bá ti ń mú àwọn ará bíi, ẹ máa pa wọ́n straight. Àbí èwo ni wípé kẹ́ mú wọn, ẹ ṣẹ̀ṣẹ̀ wá máa sọ, ẹ máa parade wọn? À nídìí gbogbo yẹn. Àwọn tí wọ́n mú ní ìpínlẹ̀ Ondo láìpẹ́ tí wọ́n tiẹ̀ kọjú wọn sí kámẹ́rà, àrójú wọn, wọ́n kẹ̀yìn wọn sí. Ẹ tún yìí ń pamper àwọn apààyàn ni. Ṣé ẹ ṣe ń pamper àwọn apààyàn? Gbogbo ọmọ ìlú ti jáde tán pé tẹ́ bá ti rí wọn, ẹ máa pa wọ́n dànù. Because tẹ́ bá ti ń pa wọ́n, máa reduce, wọ́n ti pọ̀ jù. Àwọn arábì ti pọ̀ jù. Most of them gan máa sá lọ sí neighboring country. Wọ́n á kọ́kọ́ lọ calm down ná. Meanwhile, ẹ ṣáà ti gbọ́ nǹkan tí wọ́n sọ pé táwọn bá máa padà dé, àwọn fẹ́ ṣọṣẹ́, wọ́n fẹ́ ṣọṣẹ́ nílùú. Ìdí rèé tí orílẹ̀-èdè Amẹ́ríkà, Donald Trump, ẹ gbọ́dọ̀ fi Nàìjíríà lẹ̀ o. Ẹ má fi àwọn ọmọ ìlú lẹ̀ o, nítorí pé àwọn arábì wọ́n lè ti jẹ́ kẹ́ ti sinmi sára. After 2-3 months, wọ́n tún lè padà wọlé. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n tiẹ̀ lè stay 6 months gan, everybody á ti gbàgbé, tí wọ́n dẹ̀ máa ṣe nǹkan tán fẹ́ ṣe. Lọ́wọ́ yìí, à ń rọ àjọ Amẹ́ríkà, orílẹ̀-èdè Amẹ́ríkà, Donald Trump, wọ́n ti ṣe bẹbẹ. Ẹ nídìí àti ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ má fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ o. Àwọn arábì tó ń sá káàkiri, ẹ̀yin ọmọ ológun, kí lẹ fẹ́ fi wọ́n ṣe? Ẹ nídìí àti máa parade wọn lọ títí. Nǹkan táwọn èèyàn ń pariwo rèé o. Ẹ máa pa wọ́n straight ni o. Ẹ máa pa wọ́n dànù tẹ́ bá fẹ́ kí àlàáfíà kó jọba. Bẹ́ẹ̀ bí ìròyìn náà ti ṣe lọ ní terrorists on the run, US bomb scatter Boko Haram fighters across Nigeria. Ó yé yín, terrorists on the run as a US bomb has scattered Boko Haram fighters across Nigeria.
Wọ́n ti wá scatter gbogbo, wọ́n ti wá wà ní gbogbo agbègbè nínú ìlú yẹn. Àfi kọ́lọ́run kó ṣàánú wa ni, àfi kí Ọlọ́run kó ṣàánú wa ni. It's a breaking news. Nigerian military tracks fleeing terrorists after Trump ordered US airstrikes. Nigeria's counter-terrorism war has entered a dangerous new phase as security forces confirmed that Boko Haram and the Islamic State fighters are fleeing their hideouts and dispersing across multiple regions following recent United States airstrikes. Ṣé ń gbọ́? Wọ́n wá ń sá káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pínra wọn káàkiri pé ẹ̀yin máa lọ báyìí, ẹ̀yin bẹ́ẹ̀ ẹ lọ báyìí, ẹ̀yin lè ẹ lọ báyìí. Sokoto ni àwọn kí ló ń pè àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà, Donald Trump, òun ni wọ́n target. A dẹ̀ mọ̀ pé surveillance wọn gan ó ń ṣiṣẹ́ káàkiri ní gbogbo Nàìjíríà. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwọn arábí wọ́n ti pínra wọn káàkiri o. Wọ́n fẹ́ ṣọṣẹ́, wọ́n fẹ́ gba ẹ̀san. Breaking news lélẹ̀, kí anybody má fi ṣeré. Bẹ́ẹ̀ ṣe ń share ẹ̀, ẹ máa bá wa máa share kó máa lọ, ẹ máa like ẹ̀, ẹ jẹ́ kí gbogbo ẹ máa lọ kó débi tó yẹ kó dé, nítorí pé àwọn ará bí tẹ́ ń rí yìí, wọn ò ṣeré rárá. So that àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà náà, àwọn náà máa rí i pé okay o, àwọn èèyàn wọ́n ń follow up, we are following up this whole thing, because bó ṣe ń lọ yìí, àfi k'Ọlọ́run ṣàánú wa ni o. Ẹ má sun àsùnpara o, ẹ má sun àsùnpara o. Ẹ̀yin ọmọ ìlú, ẹ lajú yín dáadáa. Anybody tẹ́ bá ti rí ládùúgbò yín, ẹ tètè pe ọlọ́pàá pé ẹ wo suspect, àwọn suspect kan wà o. Ẹ̀yin tó yẹ pé ẹ kì í ti géètì yín, àwọn kan wọ́n máa wò pé, "Ah, we no dey lock gate jàre, nothing dey happen." Àmọ́ many things dey happen. Ẹ má yẹ kán sneak wọlé o. Most of àwọn ará ibí nsìn, wọn ò ní nǹkan kan láti lose, wọ́n ready àti para wọn dànù kí wọ́n fi pa multiple. That's exactly the breaking news tó ń come in right now. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò wẹ́, ká tiẹ̀ ṣá ká máa dúpẹ́ ni, nítorí pé Elédùmarè ó ti ṣe ohun ọ̀tun. Bẹ́ẹ̀ ni, Elédùmarè ti ṣe ìyanu. At least a ti rí ẹni tí Elédùmarè gbé dìde. Olóyè Sunday Igboho gbìyànjú, wọn àtàmọ́ àtàmọ̀, wọn ṣàfẹ́ kí ẹni ẹlẹ́ni kó gbéra. Ṣùgbọ́n lọ́wọ́ yìí nǹkan, ó yẹ lọ máa bá orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ máa bá wọn fà á náà, ẹ máa bá wọn fà á. Ìdúró sí ìbẹ̀rù sí fún wọn mọ́ báyìí o. Àwọn ọmọ ológun náà wọ́n gbìyànjú ara wọn. Àwọn ọmọ ológun Nàìjíríà, wọn ò sùn rárá lórí iṣẹ́ yìí. Àfi k'Ọlọ́run kó ṣàánú wa ni. Bẹ́ẹ̀ ni, wọn ò sùn lórí iṣẹ́ yìí rárá. Gẹ́gẹ́ bí gbogbo ẹ ṣe ń lọ, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí. Ẹ má sùn para, ẹ má sùn para. Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe o. A ní rí jù báyìí lẹ́yìn wa lórí eléyìí. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.